Ẹ̀yin ará mi, mo ní mò ń bọ̀rọ̀ bọ̀, mi tí ì parí ẹ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn ní Amẹ́ríkà, ìlú Amẹ́ríkà ń sọ pé bàbá Tinubu, bàbá Jagaban, bàbá Àbíbá, bàbá Ọláyínká, bàbá Ṣèyí, ipe asset àwọn ni. And mo mọ̀ pé ẹ mọ ohun tó ń jẹ́ asset, nǹkan gbògìlà, nǹkan gbogbo rapati lọ́wọ́ wọn ni. Torí náà ló ṣe fẹ́ tú àṣírí bàbá Tinubu jáde. Ṣùgbọ́n kékeré tún wá nìyẹn o, ẹ̀yin èèyàn mi. Èyí tí mo fẹ́ kó yé yín ní pé àwọn bàbá tá a rò pé bàbá gidi, tá a rò pé òṣùwọ̀n ojú ọmọ Yorùbá gidi, irọ́ ni wọ́n ń pa o. Bàbá Fẹ́mi Fálànà, bàbá Fẹ́mi Fálànà, bàbá Wọlé Ṣóyínká, bàbá Fáyẹmí, bàbá Fáyọ̀ṣe, ẹ̀yin ará mi, ẹbí wọn o, àmì ni wọ́n. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ overseas ló ń ṣiṣẹ́ fún wọn, ti tà wá. Àwọn bíbù yóò lè jẹ́ kí nǹkan kan dáadáa kankan kó ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ̀, pàápàá jùlọ lórí èdè, lórí ilẹ̀ ọmọ Yorùbá. Wọn ò fẹ́ ká lọ sí anywhere, torí náà wọ́n ṣe ń dán gbogbo ara mọ́kànmọ́kàn mọ́kùmọ́kùn. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, bàbá Fẹ́mi Fálànà tó kàn ń pariwo kiri, tó ń pariwo, tó máa gba case billion and millions ni. Ó dẹ̀ mélòó tí bàbá Fẹ́mi Fálànà defend ọmọ tálákà tá ló ṣì? Bàbá Wọlé Ṣóyínká, emeritus, Nobel laureate, níbi tí ọjọ́ ayé, ọjọ́ orí yín dé, àmì nìyí, àmì ẹ̀ ń gbàbọ̀dì fún àwọn ọmọ Yorùbá, fún orílẹ̀-èdè yẹn, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ìyẹn pé yín náà fẹ́ ká bọ́, ẹ kàn ń pariwo ní ẹ̀yin àti bàbá Tinubu, ẹ ti dì síbì kan. Olúwa ló máa tú yín, Olúwa ló máa finá jó yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣẹgbọ́n tí mo sọ fún yín? Bàbá Fálànà, Fẹ́mi Fálànà, bàbá Wọlé Ṣóyínká, Fáyẹmí, Fáyọ̀ṣe, bàbá Tinubu, asset ni wọ́n o, àmì ni wọ́n. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀ràn tí nǹkan ńlá ti ṣe wá. Gbogbo àwọn tá à ń respect, tá à ń gbé ṣùgbọ́n fún, apànìyàn ni wọ́n. Wọ́n ti tà wá, wọ́n ti tà wá. Fi kí Ọlọ́run kó fi ọwọ́ agbára, ọwọ́ ọ̀tún agbára ẹ̀ kó fi yọ ọwọ́ àwọn bíbù yìí. Wọ́n ti gbé ẹsẹ̀ lé wa lọ́rùn àti jáde wa. Àfẹlẹ́dùmarè nìkan ló lè yọ wá. Àmì ni wọ́n o, àmì ni wọ́n. Wọ́n ti gbé jáde. Tẹ́ bá fẹ́, tẹ́ bá ráyè, ẹ wá gbé mi náà. Ṣebí délé tiẹ̀ lówó, màá jókòó sí yín lọ́rùn, màá máa jẹ wà. Ẹ wá gbé mi. Ẹni a má sọ̀rọ̀, ẹ ń fi ọ̀bẹ gún wa lọ́tún lọ́sì. Ẹni ká má sọ̀rọ̀, ká má kégbe. Ah, bàbá Fẹ́mi Fálànà, àmì nìyí, àmì nìyí fáwọn. Ọlọ́run Elédùmarè, ṣàánú wa lọ́wọ́ àwọn apànìyàn, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè yíyí o. Bàbá Fẹ́, bàbá Babalọ́lá Ajẹgúdú jẹrá, ẹ ti ra gbogbo judiciary. Bàbá Ọbásanjọ́, ẹ ti kówó gbogbo Nàìjíríà sápò, 18 billion without anything to show for it. Ẹ̀ẹ̀kọ́ company, ẹ̀ẹ̀kọ́ lé fún mẹ̀kúnnù. Gbogbo yín wá ń ṣe yọ̀tọ̀ mi, wọ́n ń pọmọjúlówó ọmọ Yorùbá. Àwọn ọmọ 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 yín, wọ́n ń kú nítorí 5,000. Ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀pẹ̀rẹ̀ yín ní billionaire. Ọ̀gẹ̀dẹ̀ yín ń bàjẹ́ ló ń pọ́n, ọ̀gẹ̀dẹ̀ yín ń bàjẹ́. Yín bàbá onímọ̀kùmọ̀kùn, gbogbo billionaires Yorùbá, àgbà òṣì ni yín. Ìbànújẹ́ lẹgbẹ́ dání, tẹ̀rọ pé gbé nǹkan gúnmọ́ dání. More than 100 people ń kú lọ́tún lọ́sì, àwọn ọmọ tálíkà.
Ẹ dẹ̀ pẹ́rẹ́ yín ní billionaire. Ṣé mọ nǹkan tí àwọn billionaire ẹgbẹ́ yín tó ń fi owó tí wọ́n ṣe lórílẹ̀‐èdè wọn? Ẹ̀yin ń kó tiyín sínú soakaway, ẹ̀ ń kó sínú pósí, ẹ̀ tún kó tiyín, ẹ̀ tún kó lọ sí Switzerland, ẹ̀ kó lọ sí Potomac, ẹ̀ kó lọ sí France, ẹ̀ kó lọ sí Dubai. Ta ló ń bá yín ná? Ṣé àwọn ọmọ ìlú yín ló ń bá yín ná àbí foreigner? Foreigner tó ń yàgbẹ́ sáwọn ọmọ yín lẹ́nu. Saudi Arabia tí gbogbo yín fẹ́ kúlẹ̀ lórí, wọ́n ń bá àwọn ọmọ yín sùn, wọn ò fún wọn lówó, wọ́n tún pa wọ́n. Ẹ̀yin olórí burúkú apunkun mẹ́kọ, ẹrú Fúlàní lẹ fẹ́ ṣe. Lẹ́yìn tẹ́ ti wá sẹ́yìn odi tán, ẹ wá ń ṣe mọ́kùmọ́kùn. Àwọn alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín. Ẹ lè kúre. Tẹ́ bá sùn re, ẹ̀ ní kúre. Bẹ́ẹ̀ kúre, ẹ̀ ní sùn re. Ẹ lè bọ́ lọ́hùn nílé. Ẹ wo bẹ́ ṣe ń ṣayé àwọn ọmọ mẹ̀kúnnù. Tí gbogbo mẹ̀kúnnù bá tiẹ̀ wá kú tán, olórí burúkú yín, ta lẹ fẹ́ jọba lé lórí? Ta lẹ àwọn wo ló fẹ́ fi yín yangàn? Ṣọmọ Fúlàní tó máa fọ̀bẹ gbé orí yín bọ́lẹ̀? Mélòó ọmọ Fúlàní tó fẹ́ sọ yín di emir? Ṣáwọn lè fẹ́, àwọn lè fẹ́ máa jó fún ọní tó ojú eégún ẹni bá jó orí ayátọ́kùn. Oríire wo lẹ fẹ́ máa ṣe níwájú Fúlàní? Àwọn tó ti fi tọ̀, tó ti fi bàlú yín jẹ́, tí gbogbo ìlú ń rùn. Ah, ẹ̀yin olówó Yorùbá, ọmọ àlè pọ́nbélé ni yín o. Ẹ̀yin olówó billionaire, millionaire ní Yorùbá, ọmọ àlè ni yín. Ẹ ní integrity, ẹ ní honour, ẹ ní pride. Fúlàní fojú ayé yín gbolẹ̀, ẹ dẹ̀ dákẹ́ pípa fúnníjẹ tó pé ẹ fẹ́ kú. Traore nìyẹn, ọmọ 36, ó ní, "I do not fear death. I am not afraid to die." Ẹ̀yin bàbá 70, 80, ẹ̀ ń sáfùkú bẹ́ẹ̀ ni pé ọmọ 20 nìyí. Ikú ẹ̀sín lẹ máa kú o. Ẹ jẹ́ n sọ fún yín, ikú ẹ̀sín, ikú tí ò ní yẹ yín, ikú tí ẹ máa kú táwọn máa sọ pé àkútú máa kú yín lọ́nà ọ̀run, òun lè fẹ́ kú. Ẹ fẹ́ ṣe ẹ̀yà gbangba kẹ́ dúró kẹjà fún ìran yín. Ọmọ àlè nìyí o. Ẹ̀yin olówó Yorùbá yìí, billionaires, ọmọ àlè nìyí. Bẹ́ẹ̀ bá ṣe jẹ́, agbára tẹ bá ní tó kù lọ́wọ́ yín, ẹ wá gbé mi náà. Amẹ́ríkà ni mo wọ̀, ẹ wá gbé mi. Ṣebí Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló forí mi sí, ẹ wá gbé mi. Ẹ̀yin tẹ́lẹ̀ lọ gbé Kánú ní Kenya, ẹ lè ẹ wọ plane, extra plane, kẹ wá land ní Washington DC. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbà òṣì, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ tún jẹ́ kí n já yín sí o. A ti ń pariwo láti bí ọdún 2, Sharia, Sharia, Sharia. Ìjọba yín ti fọwọ́ sí Sharia, ó ń bọ̀ ní Ọ̀yọ́ State by January 10. Ṣojú yín ti mọ́. Wọ́n fẹ́ pa bótobòtó sí yín lára. Sharia ti dé. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ mùsùlùmí, wọ́n ti forí yín gbálẹ̀, wọ́n ti forí yín gbálẹ̀. Ẹ̀sìn tí ò kí ń ṣe tiwa, tàwa ń hug bí transformer, òun ló máa pa yín. Lóòótọ́ ẹni mùsùlùmí ni yín. Èmi mo sọ fún yín pé Fúlàní ló máa gbé orí yín bọ́lẹ̀, ló máa ní káfèrí ni yín. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ jẹ́ Muslim, tẹ́lẹ̀ ẹ fẹ́ máa ẹ fẹ́ Ṣàríà so that wọ́n bá yín straighten agbárí yín, agbárí yín tó jẹ́ pé sawdust ló wà ń bẹ̀ sí. Fúlàní ti fi, ó ti fi búrẹ́dì, ó ti fi jẹ sardine yín. Fúlàní ti fi búrẹ́dì jẹ breakfast, lunch and dinner yín. Ẹ jẹ bàbá láyà. Ṣàríà ti wọ̀lú fún yín. Tó bá ti wọ̀yọ́, á dé Èkìtì, á dé Oǹdó, wọ́n wá gbé wá sí Lagos State, Èkó lé. Fúlàní fẹ́ gbalẹ̀ yín lọ́wọ́ yín. Ẹ jẹ́ kó gbà á. Ẹ ti ṣẹ́rú 110 eléyìí fọ bí àti eternity lè máa ṣe. Ẹ nílò sọ fún yín. Ṣèyí Mákindé, Olórí má jẹ díẹ̀. Ó dàbí pé láti bíi 3 years, 4 years ni wọ́n ti ń wùwọ́ ọmọ àlè àti your watch. Ìgàngán, Ìbàràpá, wọ́n ṣe ń pààyàn ló ń gbé èèyàn. Ó dẹ̀ ń sọ fún àwọn tó fẹ́ help pé kán jókòó ara wọn jẹ́. Ìwọ náà máa gbé Fúlàní tí ó jẹ́ kó wọlé yẹn, àwọn ló máa pa ẹ́. Lọ́kọ́ sílẹ̀, tí wọ́n bá pa ẹ́, ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀, wọ́n máa dá ẹ lágara. You are complicit. O ti compromise, o ti conspire, o ti collude in any way, form or shape. Ṣèyí Mákindé, o ti tẹ́ òòdùnbẹ̀. Àwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bínú sí ẹ. Wọ́n ń gbé sàríà bọ̀ ní Ọ̀yọ́. Executive ẹ ò tiẹ̀ yarí, ó sọ fún wọn pé bọ́n ṣe ní Kírísítẹ́nì lọ ní Mùsùlùmí lọ́nà níṣẹ̀ǹbáyé. So tí sàríà bá wá wọlé, tọmọ Kìrìsìtẹ́nì bá wọ kaba wọn ní bọ́ńfò ló wọ̀, kò wọ ìjáàbù, ó kété, ó kun powder, torí náà kan lọ́bẹ̀ lórí etí yín ti bá yín. Ó lè jẹ́ dọ́tà ẹ lọ́mọ àkọ́kọ́ gbé lọ́mọ aláṣẹ aṣọ tó wọ̀ ò balẹ̀ tó ẹ tí ì mọ nǹkan kan ẹ níwèrè ní ṣàríà. Àwa wá jẹ́ ọmọ Fúlàní, ajẹ́ràn Syria, ajẹ́ràn Saudi Arabia, àbájẹ́ràn Iran. Ṣàríà lẹ́ ń gbà wá sí ilẹ̀ ọmọ Yorùbá. Alólórí burúkú lẹ́yìn ẹ̀yin governors yìí, ẹ̀yin olówó tẹ́ papínní jẹ. Àánú yín ṣe mí, inú mi dùn. Ọ̀tẹ́dọ́lá onídọ́tà, ọmọ ẹ̀ tó ń ṣe actress, níjọ́ tó bá rí pẹ̀lú bọ́ńfò, pẹ̀lú pátá gbígbóná, skirt tí ò balẹ̀, ṣòkòtò torí péńpé, wàá rí i pé wọ́n á bẹ́ẹ̀ fi ọ̀bẹ, wọ́n á bẹ́ẹ̀ fi gbé orí ọmọ ẹ̀ bọ́lẹ̀. Màá wá wo bó ṣe máa dùn mọ́ ẹnu pé sàríà ti dé, ó ti délẹ̀ Yorùbá. Ẹ̀yin wèrè yìí, ẹ lórí yín ò pè. Ẹ̀yin ọmọ Yorùbá, òun la rí yẹn o. Sàríà ń bọ̀ by January 10. Ó ń lọ sọ́yọ́, ó ń lọ sọ́yọ́. Àwọn àgbà òfò, àwọn Yorùbá oníkòmọkòtọ́, àwọn amúkú mẹ́kẹ́ ẹ̀dá. Ẹ wo kékeré lẹ rí yẹn. GMO ti wọlé wá bá yín o. GMO ti wọlé wá bá yín. Akínwùmí Adésínà, ikú ṣínà, òṣì ṣínà, òfò ṣínà, ó ti ṣínà ìbànújẹ́ wọlé fún yín o. Gbogbo àwọn farmer yín náà máa pàǹsìn, mechanized farmers ló máa gbé wá. Àwọn olórí burúkú tó jọ pàdé àpòpọ̀, àwọn ọmọ ní Miss Road bíi Bill Gates, wọ́n ti wọlé o. Lẹ́yìn tó bá gbé GMO seed wá, wọ́n á tún máa kó organs yín, wọ́n máa lọ tà ń lo òyìnbó. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Tẹ́ bá ti lẹ́nu wá ń rùn, à á dákẹ́. Ẹ ti dákẹ́, ẹ àwa náà dákẹ́, à máa wò yín. Ó dìgbà tó bá sun yín, wọ́n á sun yín bíi gúgúrú, wọ́n á jó yín níná, wọ́n á fi yín ṣe súyà, wọ́n á fàlùbọ́sà àti tòmátò, wọ́n á fi yín panu. Ẹ gbẹ́sẹ̀ dí àlàyé ẹ, ó ti tán. Ohun tó wọn mọ́ jẹ yín, òun ló máa run yín nukú. Ẹ̀yin lẹ fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, ẹ gba ṣàríà láàyè. Ṣèyí Mákindé, ó ti rugi oyin, ó kọ ẹni tó máa bẹ́ẹ̀ sọ kalẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣẹlẹ̀ àwọn olórí burúkú ta gbé dání, ta láwọn àwọn òṣèlú, àwọn bàbá kẹ́ni má ní, àwọn bàbá kẹ́ni má ní má ṣàǹfààní èpè malé. A ṣẹ̀ṣẹ̀ gbọ́ níjẹta ipe Traoré, ọmọ 36 years old ní Burkina Faso, ó ti san gbèsè 4.7 billion. 4.7 billion sì tó jẹ́, ó ti san. Àwọn ń kó gbèsè jọ, a ti jẹ $91 billion, ṣùgbọ́n èèyàn kan jí 80 billion.
Ní Nàìjíríà, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ̀ta èédú èédú ẹ̀ta ìyẹn náà kó 300 and something million jẹ, kò sẹ́ni tó ṣe nǹkan kan fún un. Kí ló tún wá kù? Ẹnì kan wọlé kan kò kùn sí wa lọ́rùn. Ṣé bẹ́ẹ̀ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? Ìyẹn làwọn Black American ṣe wà ní bíbá ilé ní ẹ̀yin náà lẹ́ta wọn. Ẹnì kan tún wọlé kan wá kó wà. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́, àgbà òṣì, àgbà òṣì ní ẹ̀ dẹ̀ ṣe ẹ̀ tí ì rí nǹkan kan o, ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yin olówó ọlọ́lá, ẹ̀ olówó ọlọ́lá, àpò rẹsì ní Fúlàní máa fi gbé yín jáde kó Nàìjíríà. Àpò rẹsì tó máa lọ tà yín dànù. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tàórí ọmọ ọmọ tí gbogbo yín ti bí dànù. Ẹ wo bó ṣe ń deal pẹ̀lú gbogbo àwọn tó pera wọn ní super power, pé tó ń bá bí aláya wọn re kọjá kóun rí wọn ń lù wọn. Ẹ̀yin ń lọ bẹ̀bẹ̀ bàbá Tinubu, ẹ̀ ń tẹ̀lé Macron bí èkúté tó ń tẹ̀lé yẹ ẹ́. Aláìnítìjú, aláìnítìjú, àgbà òṣì ní. Ó ti dá fún yín láàárọ̀ o, alẹ́ ti yẹ yín o, ọ̀sán ti yẹ yín, ṣùgbọ́n mi rò pé ó máa sunwọ̀n fún yín lọ́jọ́ alẹ́ yín. Mi ò rò bẹ́ẹ̀, torí mọ́kùnmọ̀kùn tẹ́ ń ṣe, tẹ́ ń náwó bíi ẹlẹ́dà, bẹ́ẹ̀ ni pé baba ńlá baba yín ló ṣe owó yẹn síbẹ̀, ẹ̀tẹ̀yìn àtìyàwó yín. Mrs. Alákìjà, hey, abiyamọ mà ló ń pè yín. Ṣé ẹ ti di abiyagba báyìí pẹ̀lú gbogbo adúrò owó tẹ ní ẹ̀ lẹ́nu? Wọ́n ti gbé sàríà, wọ́n lẹ lọ́kùnrin mẹ́rin. Ṣé bọ́ níyàwó? Ṣé bọ́ níyàwó? Ṣé bọ́ bímọ? Nígbà tán bá rí skirt nídìí ìyàwó ọmọ yín, tán ní kò wọ́ dáadáa, tán ní kò balẹ̀ tó, tán ní kò bójú, wọ́n ní kò bomú, tán bá yín fi something abẹ́rò pé kò lè ṣẹlẹ̀ sí yín. Ẹ wo, you dey play, you dey play. Tó bá ṣẹlẹ̀ tán lójú yín, gbogbo yín máa là nínú ìtẹ́kọ́sí yìí tẹ́ pa pín ní jẹ́, nítorí pé ẹ̀yin kọ́ làwọn Fúlàní ń pa. Ó máa kàn yín, máa kàn máa kàn lóye ń kàn. Nígbà tó bá ti pa Fúlà ọmọ ojúlówó Yorùbá tán, tán ni pé wọn ò lówó lọ́wọ́ mọ́, wọn ò ní nǹkan kan, ẹnu ọ̀nà lẹ́yìn ló ń bọ̀. Ojú dẹ̀ níyín, ẹ lówó, ẹ lọ́lá, ẹ nígboyà, ilé yín ló ń bọ̀. Wọ́n ẹ jẹ́ bótobòtó nùyà, wọ́n á ṣe ṣégè gómọ̀dá àṣàyà fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì òní mo sọ fún yín yẹn o. Àwọn tẹ́ rò pé bàbá bàbá orílẹ̀ Yorùbá àmì ni wọ́n, bàbá Fẹ́mi Fálànà, bàbá Fáyẹmí Fáyọ̀ṣe, bàbá Wọlé Ṣóyínká, níbi tí ẹ tún kàwé dé, ẹ tún ń ta àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá yín, ẹ ń tẹ orílẹ̀-èdè yín, ẹ ń tẹ àwọn ọ̀bátan yín. Àti ẹ̀gbọ́n ti bàbá Tinubu tán ti dáná, ọ̀daràn ni wọ́n. Àwọn ti tà wá. Amẹ́ríkà ti sọ pé asset ni, asset to be plucked anytime tán bá nídìí wọn. Nítorí náà, tán bá ní kó máa pa wá, bàbá Tinubu máa pa wá lọ steadily ni, as long as táwọn bá ti wà protected, wọ́n á máa pa wá lọ steadily ni. Ṣáà wá ti ń kún sí. Ẹ wo bí àwọn bí stampede ṣe ń pa àwọn èèyàn nítorí oúnjẹ. Bàbá Tinubu ò kíá ẹni àmọ̀rí ò bá kú ni, àmọ̀rí gan ò bá kú, kò kán bàbá Tinubu, kò kán bàbá Tinubu. Narcissistic evil man ni bàbá Tinubu. Tó bá di kàráǹgídá, wọ́n bá ní kó gbé Fọláṣadé gan sílẹ̀ láti lè dúró ọdún 8, wọn á gbé lẹ̀. A ní ṣe báwọn ṣe lọ́mọ mi. Zainab wà ń bẹ̀, Abibat wà ń bẹ̀, Ọláyínká wà ń bẹ̀, àǹṣe yín sì wà ń bẹ̀, àbí? Ẹ ní sùúrù, ẹ mọ bí agbára Ọlọ́run ṣe tó. Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yín pẹ̀ràn, òun lẹ́ ń ṣe mọ̀kùmọ̀kùn níwájú ẹ̀, lẹ́ ń dárakára bẹ́ẹ̀ ni pé bàbá ńlá bàbá yín ló nílé ayé. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Òun ni mo sọ fún yín yẹn o. Àwọn tẹ rò pé bàbá tẹni kan fẹ́ wa lójú, ata náà fi sẹ́nu, ata òun ló fi sẹ́nu. Ẹni kan kì wá lẹ́yìn, àdá ló fi ń gé wa. Àwọn bàbá oníkòmọkòtọ̀, wọ́n ń gbàbọ̀dì lọ́tún lọ́sì, wọ́n ń kówó òlú jẹ, wọ́n ń kó pamọ́. Àti bàbá Afẹ́ Babalọ́lá tó ti ra judiciary, wọ́n wá láwọn ti build integrity, àwọn ti build name. Name olórí burúkú wo lẹ build? Name tẹ́ fi ń pa àwọn ọmọ ẹ̀dá yín, lẹ́ fi ń pa wọ́n lẹ́kún. Ẹ̀dẹ̀ bímọ. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ bímọ, ẹ náwó ọ̀kà sí àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá ní kí Ọlọ́run kó dáríjì. Irọ́ lẹ pa. Ẹ lè gbin àlùbọ́sà kẹ́ fi kó ẹ̀fọ́, ń tẹ́ gbìn lẹ́ máa kó. Gbogbo ìyà tẹ́ fi ń jẹ délé, ẹ ń pàrokò sọlọ́run ni pé kí lẹ fẹ́ ṣe Ọlọ́run. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ̀yin bàbá oníkòmọkòtò apanimáyọ̀dà. Bàbá Fálànà, bàbá Fẹ́mi Fálànà, ẹ sinmi agbájá, ẹ sinmi ariwo, kẹ lọ jókòó, kẹ deal pẹ̀lú nǹkan tó yẹ kẹ deal pẹ̀lú. Ẹ ti tà wá, gbogbo yín la mí àmì nìyín, wọ́n ti gbé yín jáde. Bàbá Fáyẹmí Fáyọ̀ṣe, bàbá Tinubu, Ọbásanjọ́, bàbá Èkúté, ajẹlójú onílé, jẹ lójú àlejò. Tẹ bá jẹ ti Fúlàní tán, ẹ tún padà wá jẹ tàwọn ọmọ Yorùbá. Mo wà ṣọ́ọ̀pù, ẹ tún jẹ tàwọn ọmọ Ìgbò náà, torí àwọn ìbátan yín nìyẹn. Ṣùgbọ́n máa lè ní ẹ dúró sójú kan, ẹ ní ọ̀nà, ẹ ní integrity, kò sí grace. The grace of God that you do not even deserve is working against you. Wọ́n máa ma sọ yín lóko ní oko. Bàbá Ọbásanjọ́, ẹ ní sùúrù. Wọ́n á sọ yín ní òkò, wọ́n á aṣọ yín tẹ́ rò pé ẹ dá agbádá funfun yín, wọ́n ti ń ṣu sí i, wọ́n ti ń depo sí i, wọ́n máa fi hang yín gbẹ̀yìn ni. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì òní, mo tún sọ fún yín yẹn o, Ṣàríà ti dé o, ẹ̀yà máa kí káàbọ̀. By January 10, 2025, wọ́n ti gbé wọ Ọ̀yọ́ State. Tó bá ti wọ Ọ̀yọ́, ó ti wọ Ọ̀ṣun. Tó bá ti dọ́ṣun, ó ti dẹ́kìtì. Tó bá ti dẹ́kìtì, á náwó sóńdó, wọ́n wá fàbọ̀ sékòó lé. Èkó ti gbàgbàkúgbà, ó ti kárò oko dé, ti gbé sẹ̀ríà wọlé. Wọ́n pa àwọn ọmọ yẹn jẹ bótobòtó nùyà. Ẹ̀yin oníkòmọkòtò, ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun nìyẹn o. Wọ́n ti gba sàríà tọwọ́ tẹsẹ̀, wọ́n ti gba GMO pé kó máa wá máa pa wọ́n. Wọ́n ti ń gba nǹkan ara, organs, kíndìnrín, ẹ̀dọ̀, ọkàn, wọ́n á fata sí, wọ́n máa lọ jẹ́. Wọ́n ṣe wọ́n bá mú jẹ̀tọ̀, wọ́n á tún jẹrun ara wa. Ṣùgbọ́n wọn ò ní rí tèmi jẹ, ẹ ní rí tèmi jẹ. Ẹ̀yin tá a dẹ̀ sọ fún pé kẹ́ pariwo, kẹ́ pariwo, kẹ́ pariwo, ẹni bàbá bàbá tó filẹ̀kẹ̀ sí dì á ṣe ṣẹ́ni bó ti ń ṣe, ó ti ń ṣe náà, ó ti ń ṣe. Àwọn ọmọ ọdún 6, 7 wọ́n ń kú lójú ojú ẹ̀mí wọn, wọn ò ti torí ẹ̀. Kò sí ambulance, kò sí fire department, kò sí doctors, kò sí hospital. Ẹ wá ní káwọn èèyàn máa kú. Bàbá Tinubu, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín, wà lọ́rùn yín. Elédùmarè, ọba tó nílé ayé tó lọ́run, ó ń wò yín, ó ń pòṣe. Ṣe kọ́ lọ́ọ́ máa pòṣe pé ah, ṣọmọ tí mo dá, tí mo fi gbogbo ẹ̀tẹ́ lọ́rùn yìí, ló ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn báyìí? Ǹjẹ́ ọmọdé yìí mọ bí ṣe value life àwọn tó ń waste? Bàbá Tinubu, ẹ̀ ń waste àwọn ọmọ, ẹ jẹ́ fẹ́ gbádùn àwọn ọmọ tiyín. Ṣé àwọn ọmọ tiyín ń dùn yín nú? Ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ ọlọ́mọ kan dùn àwọn òbí wọn nú. Ìlú lẹwà tán gbọ́ tẹ gbọ́ pọ́n náà, wọ́n ní kọ́mọ 17 kan lọ pa. Ẹ sọ̀rọ̀ pé ẹ́ ká ló ń dárú ẹjọ́ burúkú bẹ́ẹ̀ yẹn. Ẹ pa pínrín jẹ nítorí kò ń ṣọmọ yín. Tán bá pọ̀ ọmọ yẹn, Ẹ̀jẹ̀ wà lọ́rùn yìí. Bàbá George olórí burúkú, olórí burúsán, ẹni táwọn ọmọ tiẹ̀ gan òní tó ní gbádùn, tó ní dàgbà, tó tún máa gbé sínú ìgbèkùn. Ó ní kán lọ pọ̀ ọmọ 17 torí pé ó jí adìyẹ. Ǹjẹ́ ọmọ tó jáde ẹ̀ tí nímọ̀ pé bí ń pa wọ́n nìyẹn? À ń béèrè tàṣe ọmọdé yóò gbé nǹkan kan, wọ́n purọ́ mọ́ ni. But ẹ ready láti ṣe investigation, kẹ́ fi òtítọ́ ìdí òtítọ́ kẹ́ fi múlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń pọ ọmọ Yorùbá ní ẹ̀mí ò jọ yín lójú. Bẹ́ẹ̀ Ọlọ́run ṣe máa waste ẹ̀mí tiyín náà àti tàwọn ọmọ yín nìyẹn. Tí ẹ̀mí human beings ò bá ti jọ yín lójú, kò ní pẹ́ Ọlọ́run náà tó máa waste àwọn ọmọ tiyín náà. Sábẹ́ ń waste àwọn ọmọ ọlọ́mọ ní ẹ́ tó máa fi dán yín náà wò lára, kẹ́ wo bó ṣe rí. Ẹ̀yin bàbá òfò, àgbà òṣì, àwọn bàbá oníkòmọkòtọ̀. Òun ni mo sọ fún yín yẹn o. Ṣàríà ti wọlé dé o. Wọ́n ti ń kó GMO, wọ́n ń kó wọlé pàṣẹpàṣẹ. Bill Gates dẹ̀ ti ní kó máa gbẹ̀jọ̀, kó máa gba kíndìnrín yín. Ó ti fún àwọn tó máa fún ní 2.5 billion, ó ti fún wọn lówó. Akínwùmí ikú ṣe bí àlá, ikú ṣèkà. Adéṣọ́ṣì, ó dé sọ́ṣì, ikú ṣínà ọ̀fẹ́ DB. Ìwọ ń gbàbọ̀dì fáwọn ọmọ Yorùbá, ó dẹ̀ fọ́ kí Ọlọ́run kó máa súre fún ẹ. Ṣé wọn pé ó ti kó rẹ sínú wàhálà? Ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá tó máa kélé ẹ lórí kò ní jẹ́ kó sùn, kò ní jẹ́ kó wo, ó ní lálàáfíà. Tó ń ṣèpè, ìwọ gan ò ní sùn. Ẹni tó ní kéèyàn má sùn, òun náà ò ní fojú korun. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí jù bẹ́ẹ̀ náà lọ. Màá tún máa rí yín o, màá máa bá yín. Ẹ kú palẹ̀mọ́ Christmas o. Adé bá wa láyọ̀. The peace that passeth all human understanding, Ọlọ́run á fi fún wa, àwa máa jogún ẹ̀. Gbogbo àwọn tó láwọn fẹ́ gbọ́ ọmọ Yorùbá sínú ìgbèkùn, Ọlọ́run ti yọ peace wọn. Wọn ò ní nífọ̀kànbalẹ̀, ìfòyà, ìdààmú, bìlísì, òun lọ́lọ́run máa fi ló máa pákéjì fún wọn, á bá wọn wrap ẹ̀, agbésẹ́ nànà lé wọn. Bó ṣe máa rí nìyẹn o, kò tún yí padà. Èmi làbúrò yín, èmi nìbátan yín, èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, kò dẹ̀ ní yí padà. Dr. Mọ́ọ̀mí Lawal, ó dìgbà kan náà, màmá rí yín. Ẹ ṣé o, ẹ ṣé o. Àní ṣubú dànù, àmàdélẹ̀ lérí. Ohun tí ó bá mú ọmọ Israeli after 430 years kó jáde ní Egypt, àwa náà máa jáde. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni, àní sọmọ olókùú pẹ̀lú yẹ, a máa lọ. Ẹ̀yẹn fi wọ́n lẹ̀. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún wọn lọ́nà millions, wọn ò tó panjọ́ kan fọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀, ẹ rí ní tó máa ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ kí n máa lọ ná. Ẹkú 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 palẹ̀mọ́ Kérésìmesì, ọdún olówó, ọdún ọláyọ̀. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ tí Jésù bá ti dé, àwa máa rí ìran kẹrin, ìkarùn wa bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run. Ẹ ṣé o, ó dìgbà kan náà. Bye bye.